Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá TV 247, àti Túndé wá bá bàbá wa lálejò. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Bàbá wa gúdúgúdú ni wọ́n, wọn kì í fi wọn fìgbà kan túra lẹ̀ rí. Wòlíì gbani, bàbá, ẹ káàsán sà.
Ẹ káàbọ̀, ìyá mi.
Ẹ kú ilé bàbá, ẹ kú dídí àsìkò yìí.
Ẹ káàbọ̀.
Ẹ kú ọmọ ènìyàn ṣe.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Ọlọ́run ló ń ṣe é.
Ah, bàbá, àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní lẹ́nujọ́ mẹ́ta yìí àwọn ò mà gbọ́ lẹ́nu bàbá wa, nítorí wọ́n kú ti mọ̀ pé bàbá wọn ò ní ṣe kọ́ má rí kọ́ má sọ. Tó jẹ́ pé ní gbogbo ìgbà lọ̀rọ̀ Nàìjíríà máa ń jẹ́ lọ́kàn, tó máa ń dìde, tó máa ń wò pé kò yẹ kó rí báyìí. Bàbá, àwọn èèyàn ti kí yín lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ kú ìfọ̀mọ́ èèyàn ṣe.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé lóko níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ wò ó, ẹ kúkú ti mọ̀ pé bàbá gúdúgúdú ni wọ́n, wọ́n fìgbà kọ̀ọ̀kan túra sílẹ̀. Torí bẹ́ẹ̀ bá ṣe ń bi wọ́n lẹ́ẹ̀kan báyìí náà máa dá yín lóhùn. Ọlọ́run ti gbẹnu wọn sọ̀rọ̀ láìmọye ìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí Yorùbá Nation àti ní gbogbo àgbáyé lápapọ̀. Bàbá, ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun.
Àwọn èèyàn wa ń gbà ládùúrà fún yín, wọ́n ní kò ní rẹ̀ yín, kò ní sú yín ṣe. Bàbá, ẹ wò ó, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ wò ó, àìpẹ́ yìí a gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n send àwọn jagunjagun ilẹ̀ Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Benin. Bàbá, àwọn jagunjagun tó yẹ kí wọ́n lò láti fi gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ Nàìjíríà, níbo ló máa kí ló báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ òkèèrè òun ló máa ń dùn wọ́n jù, tí orílẹ̀-èdè wa ò kì í jẹ wọ́n lógún? Àti pé níbo làwọn jagunjagun yìí wà tí wọn ò lè lò fáwọn darandaran darandaran yìí? Bàbá, ọ̀rọ̀ yànjú yín.
Ọ ẹ ṣé, olóòtú. Ìwé mímọ́ sọ pé ọgbọ́n kígbe lóde, ìmọ̀ ń fọhùn ní ìgboro wa, nínú ìwé Òwe chapter 1 verse 20. A ò ní lè ṣaláì sọ bó ṣe yẹ ká sọ. There is nothing bad in deploying military troop to Republic of Benin láti ṣèrànlọ́wọ́ fún president akẹgbẹ́ wọn níbẹ̀. But the question is this: are these people doing it well? Are the people that are ruling the masses as they've classified, are they ruling them in order or in the way it's supposed to be? Tí wọn ò bá ṣèjọba tó dáa, it will raise eyebrow. Ẹ wo ogun tó ń jà ní Nàìjíríà lónìí. Ilẹ̀ náà ti ń pariwo, ó ń gbóná jẹnjẹn, eruku ń rú, ó ń rú búlọ́búlọ́, wọ́n fẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Eastern part ń pariwo, ó dìbò lọ yàgò. Yorùbá pàápàá ń ṣe ni wọ́n sì ṣẹ́wé, wọ́n ṣẹ́wé lé ìgbẹ́ ní ti ṣe ìrìnàjò náà. Ìgbẹ́ tó ń ṣe sọ́nà oko, wọ́n ṣẹ́wé lé ní tó bá dọ̀sán, ẹ̀rí kan tí ṣiṣẹ́ máa ṣe níbẹ̀. Now, gbogbo àwọn nǹkan wọ̀nyí is as a result of bad what? Governance.
Bad governance.
Tí kò bá sí bad governance, kò ní sí pé Biafra yà agitate fáwọn lọ láti lọ ní orílẹ̀-èdè tiwọn in order to get it right, because Nigeria have not gotten it right. Nigeria have not gotten it right right from inception. Time táwọn ọ̀jọ̀gbọ́n tó wà focus in the politics nínú ètí ṣe kíni humanitarianism tí.
Tí wọ́n wà lórí oyè, àwọn ènìyàn bíi Awólọ́wọ̀ nígbà yẹn lọ́hùn ní Nàìjíríà gẹ̀tì ẹ̀. Ní ìgbà ayé bàbá Awólọ́wọ̀, àwọn bàbá Jákàndé, things were in order, not as it is today, especially ààyè tí Yorùbá fi sílẹ̀, tí Hausa fi sílẹ̀, tí Biafra fi sílẹ̀, tó gba àwọn àtọ̀húnrìn wá láti jẹ gàba yìí, ìyẹn àwọn Fúlàní, láti jẹ gàba lé wa lórí, tó wá di bẹ́ẹ̀ pé Buhari gba igi ọ̀pá tó fi ń da ẹran kúrò lára àwọn ètí ṣe àwọn ọmọ ẹ̀, tó gbé AK-47 lé wọn lórí ẹ̀, lé wọn lọ́wọ́ láti máa ṣe kíni, fi kọjú ìjà sí Yorùbá, sí gbogbo orílẹ̀-èdè ẹ̀yà tó wà níbẹ̀. Now, àwọn this same bad governance òun ló ṣẹlẹ̀ láwọn country kọ̀ọ̀kan tẹ̀tẹ̀ rí táwọn ológun jà wọ̀nyí. Tí good governance bá wà, kò sẹ́ni tó fẹ́ ké ẹ tó jẹun 3 square meal nínú ilé ẹ̀, ó jáde síta, orí mọ́tò, ó fẹ́ jáde síta, orí mọ́tò ẹ̀ lò gbé jáde, ó repo at what? At a meager amount. Bí ìlú tó ń wa epo, mo máa ń gbọ́ngbà táwọn ẹlòmíràn bá sọ pé the tax is coming, this don't buttress ẹ̀. Ní ìlú tó ní lithium, ní ìlú tó ní precious stone, ní ìlú tó ní gold, ní ìlú tó ní molybdenum, ìlú tó ní kaolin, ìlú tó ní kíni, oil, ìlú tó ní bitumen and so on and so forth, ká máa dárúkọ ẹ̀ lọ bẹ́ẹ̀. Ìlú yìí ní kíni, Philadelphia, they have it. It's one of the lucrative what? Mineral resources in the whole world. Ó yàtọ̀ sí London tí kò ní gold lábẹ́ ilẹ̀ wọn. Ó yàtọ̀ sí ètí ṣe Amẹ́ríkà tí wọ́n wá gold jáde tó má dẹ̀ ń wá, tó jẹ́ pé ó yàtọ̀ sí China, ó yàtọ̀ sí Russia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tó bá mandate wípé kí àwọn ènìyàn kó sọ ìdí ṣe kí ni, gigantic taxes ní àwọn irú àwọn ìlú báwọn yẹn, ó sì ṣe é gbọ́, ṣe bóun náà fi ń drive economy wọn bọ́. Gbogbo nǹkan tá a ní síbí yìí tá a lè fi drive economy forward, tí ara máa rọ ìlú, ọlọ́mọmọ̀ dá wa síbí náà. Ọlọ́mọmọ̀ ṣe gbogbo àwọn kinní wọ̀nyí sí abẹ́ kíní, abẹ́ ilẹ̀ wa. Tá a bá máa san taxes, kì í ṣe ká fa orí wa bá ṣe fà yìí. Ìjọba Tinubu ń fa orí wa, ó tún fi hàn wá gbogbo aṣọ yín kíni, aṣọ yín di adóríkógbákógbá ìyá alámàlà. Àwọn kan tá à ń rí wọ̀nyí ló ń kọ wá lóminú, tó fi di bẹ́ẹ̀ ni pé àṣekínni a lè panu mọ́ bí ètí ṣekínni òjíṣẹ́ Ọlọ́run. Àwọn tó wà lókè yóò tọ́ ìyàwó, tó bá tọ́ ìyàwó á jẹ́ lọ́dún gbọ́n sẹ́yìn àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí jẹ national cake, tó lúkúlùkù wọn ṣe kíni, tó ń gbà tó ń run mọ́, tó ń gbà tó ń run, tó tún ṣe kíni, wọ́n tún ti pèsè àyè sílẹ̀ fún gbogbo àwọn ọmọ wọn láti tún débẹ̀. Àwọn ọmọ mẹ̀kúnnù ní òráyé wá. So all these things that are happening, tá a bá wo statistics ẹ̀, the margin tó wà láàárín ètí ṣe àwọn elite wọ̀nyí sí àwọn the rationals, ń ṣe ló gùn jọ̀rọ̀jọ̀rọ̀. Tó bá ní kó máa kọ́lé di, wọ́n á fẹ́ kọ́lé láti bí lọ dé ọ̀run kó tó lè di ìyẹn, bó bá lè di the margin between the rich and the poor in Nigeria. So, to come back to your question, you see, these people will always look for a way to guide themselves. Àwọn tó ń jà ní ilẹ̀ Kòtónú as a result of bad governance, Tí wọ́n rí, ó ní nǹkan tí wọ́n rí tó ṣe ń jà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ báwa náà ṣe rí nǹkan tá à ń jà lé lórí, tá à ń agitate lé lórí níbí.
Ẹ ṣé, bàbá.
Nítorí wípé à ń sọ̀rọ̀ wípé bandit ń pa àwọn ènìyàn Torí pé kò pọ̀ ọmọ wọn, òun ni ò ṣe yé wọn.
ń pa wá lù ú bí.
Àwọn ọmọ àwọn tó ń pa yẹn, wọn ò rí pé ènìyàn ni wọ́n, torí pé tó bá rí pé ènìyàn ni wọ́n, they will have taken what? A proactive measure láti fi measure ẹ̀. Nísìnyí, tí a bá wọ̀ tó lọ, tá a bá wò sí bọ̀, a rí wípé àwọn aṣèjọba wa ò ní ìfẹ́ àwa mẹ̀kúnnù. Wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Traoré ní ètí ṣe Kòtò Republic of Benin lẹ́nu ọjọ́ 3 yìí. Ìyẹn lẹ ṣe rí tí wọ́n ń deploy àwọn military wa lọ sọ́hùn.
Ẹ bàbá, ohun tá à ń sọ gangan náà Láti gbé wọn ní ìjà.
láti gbè wọ́n ní ìjà. Gbé alàgbà yẹn ní ìjà kó má lè gbàjọba mọ́
Bẹ́ẹ̀ ni. Ẹ àbí kílẹ̀ ní mo wí, ìyáàfin?
Bẹ́ẹ̀ni.
Ẹ nítorí ẹ Yorùbá bọ̀, wọ́n ní ẹbí náà bá jó ní jọmọ ẹni, ṣé bí tara ẹni là kọ́ gbọ̀n.
la
Nàìjíríà ọkọ̀ gbọ́n tara ẹ̀ o.
Ah.
There is nothing bad in going for peacekeeping.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ECOWAS chairman.
You understand? And of course, a ti lọ your chairman kúrò, your chairman ECOWAS kúrò, jẹ́ à sọ̀rọ̀ one on one, à ń sọ̀rọ̀ nípa ara àwa ara wa ń sìn, orílẹ̀-èdè wa là ń sọ nípa ẹ̀ ń sìn. Ohun tó yẹ ká ṣe níbí, we have not done it. Ilé sì ń gbóná, ọ̀nà sì ń yọ eruku. Àwọn tó yẹ kẹ́ ẹ kó kojú àwọn ènìyàn wọ̀nyí, ẹ kó wọn lọ síbẹ̀.
kojú àwọn èèyàn wọ̀nyí, Ẹ ṣé, bàbá.
Tìlú ẹlòmíì lẹ lọ dùn.
Ohun tá à ń sọ gan-an.
So these are part of bad policies. These are part of uncircumcised policies that are going on on our land. Tá a bá máa sọ̀rọ̀, àákú. Bá a sọ̀rọ̀, àákú. Ẹja sọ̀rọ̀.
Ká sòótọ́, ká gbọ́ ọ̀run rere lọ.
Nínú ètí ṣe ìrìnàjò náà, abẹ́lẹ̀ tí mi ní kú kan kú, ẹni bá ro kúrò mi kó máa rìn sọ́lọ́run. Ètí ṣe ìrìnàjò náà. Torí Yorùbá bọ̀, wọ́n náà ń pààyàn síbi tá a sọ̀rọ̀ sí. Àwọn òtítọ́ wọ̀nyí, òdodo wọ̀nyí ni wọ́n fẹ́ gbọ́. Because wọ́n gùn lórí ìkà. Kò dẹ̀ sí bí ìkà ṣe lọ títí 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 títí, tó bá dọjọ́ kan, òtítọ́ àṣekínni a lè bá.
Lè bá.
Nígbà yẹn, tó bá gbìn èbò ìkà, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀ tó bá yá. Ẹ fi gbogbo owó Nàìjíríà, ẹ̀yin ẹ̀ kó jọ náà. Mo wo àwọn senators, mo wo àwọn governors, wọ́n ṣayé bó ṣe wù wọ́n. Ọlọ́run dẹ̀ ń pariwo síbẹ̀ sí i, torí ìfẹ́ tọ́lọ́run ní sí wa lórí orílẹ̀-èdè yìí, tó ní sí wa bí Yorùbá, ìfẹ́ tọ́lọ́run ní sí wa bí Ìgbò, tó ní sí wa bí èyí tí ṣàwọn Arẹwà, ìfẹ́ yẹn dúró lọ́dọ̀ Ọlọ́run títí láéláé. Ṣùgbọ́n ẹ wo bí kíni àìmọ̀kànmọ̀kàn wa àti kíni ọgbọ́n ọlọ́gbọ́n tí a ò gbà láti lò fi ṣọgbọ́n wa, bó ṣe ń dààmú wa, tó ṣe wá ríboríbo. So tí a bá ní ká máa sọ̀rọ̀ yìí lọ, bí ní Rwanda, we went for peacekeeping. Tẹ bá rí bí àwọn Nigerian Army military bí wọ́n ṣe perform níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn lánàá, oh, it was fantastic, powerful. Ìlú jẹ́ kó máa yà mí lẹ́nu wípé Boko Haram ń dún màhúrú màhúrú mú èyí tí ṣe kẹ́ni àwọn ènìyàn wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn wa, oh my God, àwọn sójà wọn adẹni tí wọ́n pa nípakúpa. Àwọn sójà wa, jagunjagun wa, wọ́n di ẹni tí àwọn Boko Haram ń pa nípakúpa. They will lay ambush for them and they will do what? They will buy them anyhow. Wọ́n wò dáadáa, wọ́n kó àwọn èèyàn wa, kó wọn lọ. Ṣé wọ́n kó wọn lọ fún training ni? Olóòtú ẹ̀ bèrè lọ́wọ́ wọn pé ṣé training náà kó wọn lọ? Ó kó wọn lọ fún peacekeeping, kọ́ lọ jèjì agbára fún
orílẹ̀-èdè Benin.
orílẹ̀-èdè ẹ̀ Fún Traoré, kó má lè gba ìjọba lọ́wọ́ wọn.
Ṣe ní kàyéfì.
Bí rọba lọ lógún ọdún,
Òótọ́ àkókò bá ní ọjọ́ kan. Ẹ ṣé bàbá fáwọn ìdáhùn tó fakọyọ yẹn. A kò ti mọ̀ pé náà bàbá ṣe ń jù wá, bàbá oníjẹ́ ó balẹ̀ kẹ̀ bẹ́ẹ̀ náà lẹ̀ ti wọn. Ṣùgbọ́n bàbá, ohun tá à ń sọ ni pé pẹ̀lú gbogbo akitiyan orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá sí ilẹ̀ Nàìjíríà láti dẹ́kun àwọn ogun ìbàjẹ́, ìgbénípa, bẹ́ẹ̀ náà là ń rí àwọn kankan nílẹ̀ Nàìjíríà tó jẹ́ gbòógì nínú àwọn òṣèlú, pàápàá jùlọ tó jẹ́ àwọn olórí àlùfáà nínú ìjọ, tí wọ́n sọ pé rárá o, àfi kí Tinubu kó ṣe kíá, kó ṣe ní wéré ní wàrà ṣèṣà, kó má jẹ́ kí àwọn ìjọba ilẹ̀ Amẹ́ríkà wá sí Nàìjíríà láti wá ran Nàìjíríà lọ́wọ́ lórí ìwà ìgbógun ti ìbàjẹ́. Bàbá, kí lẹ tún rò pé ó lè fà á kí àwọn àlùfáà Nàìjíríà tó jẹ́ Christian gangan wọ́n máa dìde wípé ṣe ni wọn ò gbọ́dọ̀ wá o, tó dẹ̀ jẹ́ pé àwọn Kristẹni bíi ká wọ ṣọ́ọ̀ṣì ká pa àwọn èèyàn, pàápàá jùlọ tẹ́ bá wo ní December tá a wà yín sìn, ọ̀pọ̀lọpọ̀ ló ń wò pé ah, báwo ní ti lọlé lọ kíyà, ìbẹ̀rù bojo wà nílùú, gbogbo àwọn èèyàn ń sá kíjokíjo. Bàbá, kí ló dé tó fi jẹ́ pé àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run tá a lè gbójúlé, tó lè bá wa máa pe Ọlọ́run pé Ọlọ́run bá wa dẹ́kun ìpànìyàn yìí, àwọn gan-an náà sọ pé kí ìjọba Amẹ́ríkà ò gbọ́dọ̀ wá o? Bàbá, kí lè rí sọ sí?
Wọ́n sùn, wọ́n wà lójú oorun.
Wọ́n sùn, wọ́n wà lójú oorun.
Wọ́n ti ṣe ìmẹ́lẹ́ ṣe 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 ṣe. Nígbà tí èèyàn bá ti ṣe ìmẹ́lẹ́, kò sóhun tó kù, oorun èjìká ló máa kún.
Oorun èjìká ló
Wọ́n wá sun oorun yẹn jáde sínú ojú oorun, wọ́n wá sùn fọ́nfọ́n. The book of Proverbs chapter 19 verse 15 sọ wípé ó ní ìmẹ́lẹ́ mú ènìyàn sùn fọ́nfọ́n. Nígbà tó bá yá, a máa fi lókù. You understand? Àwọn ènìyàn wọ̀nyí, mo lè sọ wípé àìṣòdodo, ìmẹ́lẹ́ ló ń dààmú wọn.
Àìṣòdodo, ìmẹ́lẹ́ ló ń dààmú wọn.
Nítorí wípé wọ́n lẹ́bọ lẹ́rù. Wọ́n lẹ́bọ lẹ́rù ni. Tọ́wọ́n bá lẹ́bọ lẹ́rù, wọn ò ní sọ wípé kí ẹni tó máa gbè wọ́n níjà kó má wàá gbè wọ́n níjà. Even nínú Bíbélì yìí, a rí ibi tí èyí ti ṣe kí ni àwọn ọmọ Ísírẹ́lì jagunjagun tó ti lọ gbé ìlú mìíràn ní ìjà, tó dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Bilaterally, they had agreement. Nísìnyí mọ́ ó ti dé Nàìjíríà. Mo gbọ́ tó bá ẹ bóyá security adviser tó dé sí ọ̀dọ̀ wọn, tó ń sọ̀rọ̀ yẹn lọ lọ́wọ́. Wọ́n gbọ́ ìrọ̀ agreement tó gbọ́dọ̀ ní to fight these insurgents, in order to fight them to stand still. Wọ́n rí wọn ní fọ́nrán kan lánàá níbẹ̀ yẹn. The fact remain the same wípé àwọn tó ti jẹ dòdò, tó ti jẹ nídìí màdàrú, tó wà nínú ìdíṣẹ́ ọ̀nà ìgbàgbọ́, they will not want America to come láti jà láti tú ìdí wọn síta, because many of them ló wà nínú ìdíṣẹ́ kìíní tó ti fi owó bribe allegedly, tó ti wọ́n ti fowó bribe wọn in order to keep, torí kò sí nǹkan tí ò ṣe é ṣe ní Nàìjíríà, kán lè panu mọ́, kán má dá sí i. Èmi kà ló ń ṣe kíni, èmi à ló ń ṣe kíni. Now, gbogbo nǹkan tí à ń sọ wọ̀nyí, I want you to understand wípé bí wọn ò bá jẹ dòdò tó fà á tó ń fi lè sòdodo mọ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ló máa láwọn gbàdúrà lábẹ́lẹ̀, and the prayer is not answered. The prayer hasn't been answered simply because they have prayed abyss. Wọn ò gbàdúrà lójú bó Ọlọ́run ṣe lè gbọ́. Àdúrà wọn ti dàpọ̀ mọ́ tolówó ọlọ́lá, àwọn tó ti lé ohun ọrọ̀ ayé tó ti kó sọ́dọ̀. Therefore, ìwọ̀nba díẹ̀ ló lè yé wọn, because òkúta pé ń tọ́ Ọlọ́run, sincerely speaking, kì í ṣe ohun tí ọlọ́gbọ́n ènìyàn lè ṣe kí ni tó lè dì mú. Wọn lè fi ọgbọ́n ènìyàn interpret ẹ̀.
Òun lè ṣe retí kíní linger to this level it is. Ọ̀pọ̀ nínú wọn ló dẹ̀ jẹ́ ojo, wọn ò lè sọ̀rọ̀. They believe it, if they talk, the authority will clap down on them and on their what, on their church. And that's why you see them, they kept mute. Wọ́n dẹ̀ wo gbogbo kọ́ dẹ̀ tójú wọn bàjẹ́ tán pátápátá. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ kó yé wá sí wípé even church is a scam. They are making it known to us pé church is a scam, torí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe lónìí, ẹ gbowó ọmọ ìjọ, ẹ fi kọ́ school, àwọn ọmọ ìjọ ò lè lọ school yẹn, wọn ò lè attend school yẹn torí owó ńlá tẹ gbé sórí ẹ̀. Ẹ gbowó ọmọ ìjọ, ẹ fi ra mọ́tò ọkọ̀ bọ̀gìnì, ẹ máa fi tami sí wọn lára lójú ọ̀nà lásìkò òjò. Ẹ gbowó ọmọ ìjọ, ẹ fi ra kíni, aircraft. They are not entitled to it. Wọ́n jẹ́ ká realize ẹ̀ wípé church is more or less like a what? A scam. Nísìnyí, inú ẹni nígbàgbọ́ ẹni.
Inú ẹni nígbàgbọ́.
Inú ẹni nígbàgbọ́ ẹni. Àwọn kan wà tó mọ́, kì í ṣe gbogbo wa. I never run my church like that. Live and let other live. Òun ni ìrìn àjò tèmi, torí àrùn mi ni. So àwọn wọ̀nyí tá à ń sọ nípa ẹ̀ yìí, èmi hijack ẹ̀. Hello, olóòtú, èmi ṣe kí ni, ó hijack ẹ̀.
Hijack ẹ̀.
Wọn ò pè wọ́n originally láti gbé dìde. So they have to handle it administratively, not spiritually, not evangelically. So if all these things are in the way it is, I am telling you, we cannot get it right. Nigeria cannot get it right. No matter irú ìgbìyànjú tí alàgbà Tinubu lè gbà, because Nigeria is in what is a waywardness, is in a chaos when he assume it. And so kò sí bó ṣe lè rí. Ẹni tó bá fẹ́ ṣèjọba tí adé ìjọba adé ìbàjẹ́ ò ṣe mọ́ lórí, òun ló máa ṣe gallantly. Kò dẹ̀ lè sí, kò sí bó ṣe òun lè rí. Ẹlòmíì máa ní good mind láti lọ sí Aso Rock. Ńgbà tó bá débẹ̀, tó bá rí àwọn kàbá tó yẹ ká tó fún ní instruction, tí ò bá wà proactive, kó dẹ̀ jẹ́ kí ni, kó jẹ́ alágídí bẹ́ẹ̀ àwọn ará àkálẹ̀, kò lè rí ṣe. Ó máa padà dance to their tune ni. Ó gbúdọ̀ jẹ́ ọlọ́gbọ́n bí ejò, kò dẹ̀ jẹ́ oníwà tútù bí àdàbà. Kò gbọ́n nínú, kò gbọ́n níta. Tó o bá gbọ́n nínú, kò gbọ́n níta, wọ́n dà ẹ́ lágbónú, because àwọn ètí ṣàjèjì ènìyàn ló hijack Nàìjíríà. Àwọn kò dẹ̀ sẹ́yìn, kò sẹ́yìn British, kò sẹ́yìn British. Àwọn British ló ṣe tó ń kó bọ́n lé wọn lọ́wọ́, tó ní pé we are intellectuals in Yorùbá land region. They are mechanically what and technically oriented in the East. But àwọn tọ̀hún bọ́bá bẹ́ẹ̀ nìkan nú àwọn Fúlàní bá fẹ́ kọjá títì àti Haúsá, bẹ́ẹ̀ nìkan bá ti lè wọ̀nà wò, àwọn tó kù máa ṣe kíni, wọ́n máa rọ́ tẹ̀lé.
Rọ́ tẹ̀lé.
Wọn ò ní ní àtinúdá pé ó yẹ káwọn wọ̀nà wò fúnra wọn. Ẹnìkan ti wọ̀nà wò fún wọn. Ìyẹn lè ṣe rí tí El-Rufai tó fi ń lead wọn. A man with a what? With a narrow ideas, tó jẹ́ pé jìbìtì àti olè wọn ni wọ́n gùn lé lórí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ilé tó destroy ní Kaduna when he was what? The then governor. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ ṣe kíni, tí a gbọ́dọ̀ fẹnu bà. Bọ́n tiẹ̀ láwọn pa history rẹ̀ nínú curriculum kíni, system education wa, a gbọ́dọ̀ máa fọrí rẹ̀ káwọn ọmọ wa máa gbọ́ kọ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
So Ẹ lè máa ṣe nǹkan tó wrong, kẹ́ni ká máa ṣe kẹ́ni ká máa yìn yín.
Ká máa wò yín.
A lè máa wò yín, ká dẹ̀ máa yìn yín. No, you do it right. Let us get it right. If we get it right, mùtúmù wá ṣe kíni, wá gbádùn ẹ̀. Kì í ṣe kí àwọn kan kó jẹ́ elite, káwọn kan jẹ́ semi elite, káwọn elite ti bá rí pé ìsàlẹ̀ fẹ́ ó fẹ́ dàrú, wọ́n sáré pé àwọn thuggeries tó wà nínú àwọn semi elite, wọ́n ní ẹgbàá little change, kẹlọ ṣe kíni, kẹlọ settle wọn. Àwọn iná àtúnkó kíni, wọ́n gé sọ́nà méjì, wọ́n kó half ẹ̀ wá sísàlẹ̀, kò tó wá kárí mọ́. That is how Nigeria is. So when we say Nigeria is in shambles, kò ní good foundation. Lord Lugard tó amalgamate ẹ̀, wọn ò ní good foundation. Nígbà yìí tí ṣe kí ni kí ló pé regional government tí bàbá Awólọ́wọ̀ ṣe, ìgbà yẹn ló lé good template. Ṣùgbọ́n pàtàkì àwọn àjòjì ènìyàn yìí tó débẹ̀, wọn náà ṣe kí ni, wọ́n rubbish ẹ̀ títí dè ní olónìí yìí. Gbogbo wa ń jẹ̀yà ẹ̀. Bá a bá dẹ̀ ìjà lákòókò yìí, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Tinubu, ká fight inevitable yìí kó stand still, àwọn the yet generation to come, they will also still suffer it. Bó ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀ fún àwọn ìdáhùn yìí. Ẹ ṣé gan. A tún máa rí yín bá. Bàbá, ẹ jẹ́ ká wá béèrè báyìí, because ṣe rí ní gbogbo àwọn ìgbà tẹ́ máa ń gorí ìkànnì yìí wá láti wá fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà, bàbá, ó ṣeé ṣe kí àwọn adarí wa yìí náà kó máa gbọ́ yín lóòrèkóòrè ní gbogbo ìgbà tẹ́ bá ti gun orí ìfọ́nrán yìí wá. Bàbá, ọ̀rọ̀ ìyànjú lórí bẹ́ẹ̀ bá a ṣe rò pé Nàìjíríà, bá a bá dẹ̀ ṣe báyìí, bá a bá ṣe báyìí o, ó ṣeé ṣe kó níyànjú. A fẹ́ kó máa ti gbogbo kó máa tẹnu yín jáde ní gbogbo ìgbà pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, torí ó ṣeé ṣe kó jẹ́ pé idea títí yín òun ló máa wúlò lọ́jọ́ ọ̀la. Bàbá, kí lẹ rò pé?
Ẹ ṣe, there are so many other knowledgeable people who have advised them, but they rejected they jettisoned it. And that is where we find ourselves today. So our advice will be so narrow to them because they believe they have known it all.
Bàbá, ó ṣeé ṣe Bàbá, mà ṣeé ṣe ń jọ̀kan kí Ọlọ́run kàn tiẹ̀ fọwọ́ tọ́ wọn pé "Gbọ́ arákùnrin yìí."
Ẹ kọ́ gbé fọ́nrán yìí, kọ́ wá wò ó, kọ́ wá àwọn fọ́nrán wa látẹ̀yìn wá.
Kàn wò ó.
Nítorí wípé a ti pariwo, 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 ìlú yìí bí ò bá pín, àlè gẹ̀ẹ́tì ẹ̀.
Bí ìlú yóò bá pín, ara àwọn nǹkan tá à ń sọ nìyẹn.
Nísìn, let me tell you, olóòtú, Ìgbò ò rí Yorùbá àsọ̀rẹ́ wọn mọ́.
Ibo ò rí Yorùbá àsọ rẹ̀.
Haúsá ò rí Yorùbá àsọ̀rẹ́ wọn, kò rí Ìgbò àsọ̀rẹ́ látọdún gbọ́n wá. Ẹ́ a ríra wa bí ọ̀rẹ́ mọ́. Oyún inú nílẹ̀ Yorùbá ó ti ṣe kínni, ó ti ń yòdì pẹ̀lú oyún inú nílẹ̀ Abia, nílẹ̀ Ìgbò lọ́hùn, ó ti ń yòdì pẹ̀lú èdè sí ilẹ̀ Haúsá, sincerely speaking. So a ò lè tanra wa jẹ mọ́. Tá a bá kàn la akó nǹkan jọ pọ̀, àjọ ń ṣe báyìí, a máa ṣọ́ra wa lọ́wọ́, a máa ṣọ́ra wa lẹ́sẹ̀.
Máa ṣọ́ra wa lẹ́sẹ̀.
Therefore, it is advisable for the president to make hay while the sun shine. We believe in him that he can do the best. The best. He can do it. Kàn pín Nàìjíríà, wọ́n ti ṣe débi tó ti máa pín.
Wọ́n ti ṣe débi tó máa pín.
Bẹ́ẹ̀ ni, kò sí kíni, kò sí trust ìfẹ́nikẹ́ni mọ́. Already we are not of the same language. We are not of the same ethnicity. We are not of the same culture. So we should be able to understand ourselves wípé a lè jọ ṣe pọ̀ kó dánmọ́ránmọ́, torí pé àjọṣepọ̀ tó ń kó wá ní 1914 was as a result of olè àti jẹkújẹrá Lord Lugard fún kíni, fún ohun tó máa fi tún ìlú tiẹ̀ ṣe. Òun làwọn nǹkan tó ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ṣì wà tó sì máa tú lẹ́yìn àwọn àkókò yìí. Ìwọ tó bá ń ṣe rere, ṣe kó dára, Máa ṣe lọ.
Máa ṣe lọ.
Àti rere àti ìkà, Gbogbo ẹ̀ ló máa lérè, either they like it or not.
Sí èyí tó gbé.
So bí ẹ bá ń wò lọ pé nǹkan ò dáa láàárọ̀, Tẹ́ ẹ tètè náwó sí kó tó dọ̀sán, ẹ lè rátúnṣe ẹ̀. Ṣùgbọ́n gbàtẹ́ bá yọjú, tẹ lókèwé, tẹ́ni bámbámu ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi àbí ìyà jẹ tàbí pa ọmọ ẹlòmíràn ní orí ilẹ̀ náà tàtijọ́ bí gbogbo wa. Àwọn àtọ̀húnrìn wá wá rìn wọ̀n wá, wọ́n ń pa wá nípakúpa. Ẹ àdẹ̀rí kankan ṣe sí i, àárí kan. It's funny tó wá di pé ó tó wá ṣe kí ni, ó tó wá lọ hàn sí orílẹ̀-èdè mìíràn lágbàáyé, táwọn ẹ̀ wá dìde wípé wá, eléyìí, it must stop. Genocide against Christian tẹ́ ń ṣe tó ń ṣẹlẹ̀ yìí, it must stop.
It must stop.
Káwọn kan wá sọ pé wá, it is a lie, pé kò sí nǹkan tó jẹ́ mọ́ genocide against the Christians. Oh my God! Ezekiel Dachomo, pastor, ó gbé list látòkè délẹ̀ àti yí sẹ́yìn lọ́hùn ní àwọn òkú tó sin tí wọ́n sin, more than 501. Ẹ̀jẹ̀ wọn, ṣé wọ́n ṣèyàn ni? Ṣé ẹranko ni wọ́n ni? Ṣé ìrà lápá ni? Ìrà ṣúgà àbí ìrà ẹ̀pín tó ń ta wá, ìrà oníyẹ̀ ṣáwọn ni? Ok, Amẹ́ríkà wá dìde pé àwọn fẹ́ dìde fún ìgbèjà àwọn kan ló fẹ́ wá gbépo, wọ́n fẹ́ kí wọ́n fẹ́ kó ọrọ̀ ajé wa lọ ni. Ẹjọ́ tẹ̀ kó lọ. Ìgbà tó wà níbẹ̀, ṣe wúlò fún ẹ? I trained myself in the university. Mo jọrọ ọ̀fẹ́ free education díẹ̀ nígbà yìí bàbá Awólọ́wọ̀. Kí ló kú tán ni wọ́n palẹ̀ ẹ̀ mọ́. I trained myself in the university. I spent a lot of money nínú hustle mi. Màá sá lọ, màá lọ wówó, màá padà wá kàwé. Owó tí màá fi ra handbag, tí màá ra handout, tí màá fi ra àwọn books mi, èmi fúnra mi mò ń sá gbogbo eré ẹ̀. Tí template ẹ̀ bá ti dáa láti ìbẹ̀rẹ̀ wá, tí wọ́n dẹ̀ ń tọ́ bẹ́ẹ̀, ṣérú ẹ̀ máa wà? Kò ní sí, olóòtú. Àánú ṣe mí fún gbogbo àwọn ọmọ tó ń kàwé sí. Wọ́n tó wá kàwé yẹn tán, wọ́n jáde. Lẹ́yìn tó ń jáde tán, inú ilé bàbá àti ìyá náà tó wà.
Ṣiṣẹ́.
Kò sí iṣẹ́ tó fẹ́ ṣe. Michelin ti lọ. Àwọn iléeṣẹ́ ńlá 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 bẹ́ẹ̀, gbogbo wọn ti park, wọ́n ti park, wọ́n ti lọ. Cocoa Board ti close down àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé? Olóòtú.
Ẹ ṣé bàbá, kò kúkú ní sú wa, kò ní sú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láṣẹ Elédùmarè.
Ó ti sú ẹni, ó ti sú wọn already. Àdúrà yẹn ò lè gbà.
A máa fàdúrà tọ̀ náà ní.
Àdúrà yẹn ò lè gbà. Ẹni tó bá ṣẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà sí, ó kàn ń tọ́ra ẹ̀ jẹ ni, nítorí wípé wọ́n ti ṣe débi ah ah ṣébi tí ìtìṣe ẹnìkan ti jẹun tó jẹun tó yó. Hello, ṣé ibi tí ẹnìkan ti yó tẹnìkan ò jẹ, ṣé bẹ̀rẹ̀ ti fẹ́ ní kàdúrà gbà? Àdúrà wo ló fẹ́ gbà? Àwọn kan kọ́ra wọn jẹ, wọ́n jẹ, wọ́n yó, wọ́n ṣe bàlà, wọ́n ṣe bòlò, wọ́n yó from the national cake. Àwọn kan dẹ̀ wà kó jẹ orí jẹ mbẹ́. Ìmí ò rí lẹ́gbẹ́ àti súnlé ọjọ́ kan kò rí sùn sí abẹ́ bíríìjì ni. Ẹ wá ní ká máa gbàdúrà, àdúrà wo ló fẹ́ gbà?
Ó dáa náà bàbá, àdúrà náà la ó sì máa gbà.
Tá bá máa gbàdúrà tó máa gbà, olúkúlùkù adéríjọ̀nà ẹ̀.
Olúkúlùkù adéríjọ́ náà.
Adéríjọ̀nà ẹ̀.
Ó dáa náà bàbá.
Ìgbà tí Alàgbà Tinubu wọlé, we were looking at bóyá wọ́n tètè máa wáyé, bó ṣe yọ owó kúrò lórí epo, kó ṣe kíni, kó yọ this present what governance, kó yọ kúrò, kó dẹ̀ ṣe kíni, kó pín Nàìjíríà, kí olúkúlùkù máa lọ́nà ẹ̀. Ìgbà yẹn la tó máa rí wípé wà, we got it right. Bẹ́ẹ̀ tá a bá pín, ká lọ síjọba ara wa, I am telling you, ó máa fàtà jù báyìí lọ. Ọdún 2026, ọdún tó tún lé àwọn kan lọ́dún ìgbádùn. Máa rán yín létí.
Ẹ ó rán wọn létí.
Máa rán yín létí. Bàbá lè afẹ́ lè fẹ́ àdá fa ọrùn ọmọ ẹ̀ dànù nípò yìí, kó ṣe kí ni, kó fi sóúnjẹ jẹ.
Olúwa ò ní jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wa.
Àmín Jésù, àmín Jésù.
Ọdún tó máa le jọjọ ni, ọdún á le jọjọ.
2026.
The first 6 years of that year is going to be tough. Olúwa ní jẹ́ kó lè mọ̀ wá.
Àmín Jésù.
That's it.
Àmín Jésù. Ah, bàbá, ìjọsìn fún Ọlọ́run lóde òní ti wá di 12 rò lọ sógun. Bàbá, àti wá jọ́sìn fún Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà sí ó di ó ṣeé ṣe ká lọ ká dé o, ó ṣeé ṣe ká lọ ká tún délé lẹ́ẹ̀kan sí i. Bàbá, kí lọ̀rọ̀ ìyànjú yín fún àwọn olùjọ́sìn lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣé olótùú, òtítọ́ ni ká má sọ ohun mo ti sọ tẹ́lẹ̀ fún yín. Ìwọ tó mọ òkè gbẹ́ jẹ nídìílé bàbá ẹ lọ jẹ́ kó wọ́n bọ̀ wá church.
Ẹ́.
Ìwọ tó mọ òkè gbẹ́ jẹ nínú ìdílé bàbá ẹ tí ò la ẹbọ àti kíni o àti oògùn lọ, lọ jẹ́ kí ìbọn má ràn ẹ́, kádà má mú ẹ, kádà má lè ṣá ọ, lọ jẹ́.
kó lọ jẹ́.
Mo kọjá olùṣàgùtàn tó ń tọ̀yàn nígbà tí Bíbélì sọ pé kó ṣe kíni, kó di àmúra ogun, kó fi gba àgbàgbọ́ de ọkàn ẹ, kó dẹ̀ mú àpáta ìgbàlà dání, ẹgbẹ́ helmet kíni ìgbàgbọ́ gbàgbédé rí ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbé lé ẹ̀, ó sàpòyà kọ́.
Ó sàpòyà kọ́.
Ìwọ tó gbàgbé kíni ohun tẹ̀ ń ṣe nínú family yín tó máa prevent yín from being hit, from being destroyed unwantedly, do it. Kó wá fi kíni, kó fi Jésù kiri. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló fi Jésù bójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tẹ̀ rí yìí, while I was in the region of River State region, let me tell you candidly, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tẹ̀ rí lónìí
Wọ́n fi Jésù bójú.
Ló fi jẹ́ kí ló bá mi sọ. Ọ̀pọ̀lọpọ̀ ló visit mi, "Prophet, wá ṣe lè fún mi, wá ṣe lè fún mi, wá ṣe lè fún mi." Wọ́n lè máa là wọ́n lóye wá, eléyìí ò ṣeé ṣe ní ọ̀nà gbàgbọ́. Ohun tó lè ṣe lọ́nà gbàgbọ́ rèé, máa fi yé wọn pé o ṣe ìṣọ́ra fún ara ẹ, kí oògùn má ràn ẹ́, kí àṣàsí má mú ẹ, kí ọta ìbọn má bà ẹ́ kó pa ẹ́, kíkíni káwọn èyí ṣàgbésùnmọ̀ mi máa bọ̀ kó dé territory ẹ̀, kó wà confused, kó bẹ̀rẹ̀ sí bára wọn jà. Ó ti ṣẹlẹ̀ rí nínú Bíbélì. Ṣọkùnrin ló bí àbóbìnrin?
Ọkùnrin.
Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Àwọn tó kù, Ọlọ́run á bá mi sọ wọ́n láyọ̀ àti àlàáfíà.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin èèyàn máa bá mi yọ̀ torí pé Ọlọ́run mi ń fọhùn síbẹ̀ sí i. Ọlọ́run ní wọ́n máa lóyún. Mo dẹ̀ kó àwọn ọmọ yẹn jáde láti inú pẹpẹ bólúwa ṣe fi wọ́n kó wọn lé mi lọ́wọ́. Mo dà á fún àwọn obìnrin, gbogbo wọn sì ṣe kíni, wọ́n sì lóyún lọ rẹ́rẹ́ bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run tó ti bá mi sọ̀kan nínú wọn, àwọn tó kù, Olúwa bá mi sọ wọ́n tán.
Àmín Jésù.
That is it worth talking about. Kí wòlíì sọ wípé Olúwa sọ pé ọmọ rẹ̀ ó dà fún wọn, kóbìnrin méje mẹ́jọ kó sì lóyún at the same time. Ṣé kìí ṣe testimony ni? It is testimony. Ó ti ṣe kó mọ àwọn kan, màá tún ṣe kan ní kílẹ̀ ní Wednesday, màá tún ṣe kan ní Wednesday tó ń bọ̀. Lórúkọ Jésù Kristi, Olúwa gbà fún wa. Àwọn tó kù, ẹ̀mí mímọ́ bá mi sọ̀ wọ́n láyọ̀.
Àmín Jésù.
Bàbá rí ẹnikẹ́ni tó lóun fẹ́ gbé igi ìdàbò sí ọ̀nà wọn, lórúkọ Jésù, àrá ọ̀run á sánpa wọn.
Àmín Jésù.
And that's how it's going to look like.
Àmín Jésù.
Olóòtú, inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún. It makes my spirit high this afternoon.
Ẹ ṣé bàbá, ó dáná, ẹ jẹ́ ká fèyí ṣàṣekágbá torí ọ̀rọ̀ wà.
Mo fẹ́ lọ yayọ̀ ọmọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi yọ, mo ṣe lè sọ díẹ̀ sí i torí pé bó ṣe ń gbé mi níkù, ń gbé mi fúkẹ́fúkẹ́.
Ọ̀dà náà bàbá, ẹja wo yìí wò ní ilẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde, àsìkò tó láti yan ọba. Ọ̀rákùnrin gbajúgbajà olórin Wàsíù Àyìndé, bàbá ti dìde o. Wọ́n ní ó dàbí pé ìjókòó ìtọ́ fáwọn náà. Bàbá, kí lẹ rí sí i? Ṣé kí bàbá, ṣé ká máa, ṣé bàbá náà ló kàn? Ṣé ká máa lò, ṣé ká gbé wọn sórí àpèrè, ká ṣe kábíyèsí?
Ẹ ṣe olóòtú, kí K1 the Ultimate one one kó ṣe kí ni, kó lọ sí mẹ́dọ̀. Àkókò ẹ̀ ò tí ì tó. Hello, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé àkókò ẹ̀ ò tí ì tó.
Bàbá, Wàsíù Àyìndé là ń sọ, gbajúgbajà ọmọ Ìjẹ̀bú Òde.
Àkókò ẹ̀ ò tí ì tó.
Tí àkókò ẹ̀ bá tó, màá sọ fún yín pé Olúwa sọ pé àkókò ẹ̀ ti tó. Ohun tó wà ńlẹ̀ yìí, mo rí ètí ṣe ọ̀pọ̀lọpọ̀ rift ní abẹ́ ẹ̀ tó lè la ẹ̀mí lọ. Ṣùgbọ́n tí mo sọ yìí, ó lè jẹ́ ọmọọba, ó lè má jẹ́ ọmọọba, ó lè jẹ́ àkọ́bí, ó lè jẹ́ àròlé.
Ó lè jógìdì ọmọ ìlú.
Ó jẹ́ òjijì ọ̀run sọ fún mi pé àkókò ẹ̀ ò tí ì tó.
Àkókò ẹ̀ ò tí tó.
Nítorí náà, kó sì mẹ́dọ̀ ẹni tó bá yàn síbẹ̀ lákòókò yìí, kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Mo rí wípé òun náà gbà tákòókò tiẹ̀ bá tó, yóò ṣe kí ni ìwé náà lọ. That's the only thing I can say about it for now.
Ẹ̀yin èèyàn wa, ti gbọ́ o. Bàbá ní kí ọ̀gá K1 The Ultimate, bàbá ní kí wọ́n lọ ṣe sùúrù o, pé ẹnikẹ́ni tó bá kàn lọ́wọ́ yìí, kí bàbá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, kọjọ wá ìlọsíwájú ti ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ wò ó, báwo báyìí làwọn máa rí lónìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí gbogbo ìgbàkigbà tí bàbá bá ti gorí fọ́nrán yìí wá, a máa ń fẹ́ kó lọ sọ́tún, kó lọ sósì, nítorí ọ̀rọ̀ tó máa ń tẹnu wọn wá, ẹ dẹ̀ mọ̀, ọ̀rọ̀ tó bá tẹnu wòlíì wá kì í lọ lásán òun. Bí bàbá bá ti sọ báyìí, kódà bẹ́ẹ̀ bá tún lọ yẹ̀ wò bódìjọ́ wájú, bẹ́ẹ̀ lẹ́ ti bá, torí Ọlọ́run kú ti gbẹnu wọn sọ̀rọ̀ láìmọye gbà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé bẹ́ẹ̀ náà làbà. Bàbá, ẹ kú iṣẹ́ lẹ́ẹ̀kan sí i.
Olúwa ló ń ṣiṣẹ́.
Ní agbára Èdùà, a ó tún máa rí yín bá.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín o.
Bàbá, ẹ bá wa fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìyànjú, àti pé pàápàá ọdún ń bọ̀, Kérésìmesì, bàbá, àwọn èèyàn máa ṣètò àti lọ jẹran ọdún. Ẹ bá fún wọn ní ọ̀rọ̀ ìyànjú kẹ́ bá kí wọn.
Olóòtú, Mo fẹ́ kí gbogbo ọlọ́mọ kó kìlọ̀ fọmọ ẹ̀.
Kí ọlọ́mọ kó kìlọ̀ fọ́mọ.
Gbogbo à ń yin báńgà, à ń ju rocket here and there, kí wọ́n ṣe kí ni, kó ṣe kókó mú kúrò nínú ìrìnàjò wọn lásìkò yìí, torí pé kó jẹ́ ká mọ̀ gbà tí bandit wọ̀lú, tó máa yìnbọn, kí olúkúlùkù lè mọ bó ṣe fẹ́ sàsálà fún ẹ̀mí ẹ̀, torí wípé tí ẹ bá ń yẹ ti ṣe kí ni, àwọn báńgà tó dún bí ìbọn, it will cause a small fry in our ointment. Ó lè kọ́ sí fàákájà sílẹ̀ nínú ìtíṣe ìrìnàjò yẹn. Mo sì mọ̀ pé kó tó di àkókò èyí tí ìjọba máa fi clamp down on them, ká tètè ṣe ìkìlọ̀ fún wọn láwọn àkókò wọ̀nyí.
Fún wọn.
Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ọdún á bá wa láyọ̀.
Àmín Jésù.
Ọdún á bá wa láyé, á bá wa láàyè wa o.
Àmín Jésù.
A ní fi ìbànújẹ́ àti ẹkún, a ò ní fi ṣọdún yìí o.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi, yóò dára fún wa o.
Àmín Jésù.
A ní rí jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ wò, ẹ bá wa máa share, ẹ bá wa like, ẹ má gbàgbé láti subscribe. Ẹ wò ó, agogo bẹ́lẹ́jẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìtọ́wọ́n olóyìnbó ń pè ní notification button. Bàbá, ẹ bá wa tọwọ́ bọ̀ ẹ, kí gbogbo àwọn èèyàn kó tọwọ́ bọ̀, ẹ bá wa share kó lọ káàkiri. Ẹ ṣe, a ó tún máa rí yín bá títí dìgbà náà. Ilé òní lé wa, àkú ọdún.
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.